Koiki Media, àwọn ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Àdáńtọ́, àtúnpèrègèdè. Koiki Media, àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media, àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media, àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media, àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koiki Media, àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òun tó kàn kí ọkọ̀ lára ni. Koiki Media, àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o. Òdúdú alágbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kìtà. A dúró tán, a tún pèrègèdè. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Ah, is around oh.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù kókó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù kókó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
And a very good evening. Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sórí ètò tiwantiwa ti Yorùbá Nation Campaign lòun ní ti bí báyìí. Èní á sì máa jẹ́ ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2023. Tó o báyìí tí mo ibi tó ń pè bíbá bíbá ló ń pè ní Koiki Media. A ṣì wà ní day two torí pé a sọ lánàá pé 48 hours, àwọn èèyàn dẹ̀ ti respond. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti respond. A máa fún yín ní update ní orí ètò títa lẹ́yìn. It might be a long one, it might be a short one. Bí alágbára tí ó bá ṣe ní ó máa jẹ́ kó ṣeé ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Ẹ̀gbọ́n mi Ìjáyà Ìjáyà ó ní, "Mr Koiki, mo bẹ̀ yín ni, bẹ́ẹ̀ bá ti ń wọnú ètò, ẹ tún jẹ́ ká máa fi lè ká máa fi kún bọ́ká tó fi ìyẹn kún à play anthem wa." Mo expect pé gbogbo wa ti darapọ̀ mọ́ orí ètò. Èyí tẹ́yìn lè ṣe ni pé nígbà táwa ti jáde live lélẹ̀, ó yàtọ̀ sí repeated, ó yàtọ̀ sí ìtẹ́ tí máa ṣe ẹ̀dọ́ máa ní wọ́n ti ṣe tán. Ẹ̀ ń wò live, ẹ bá wa pín, ẹ lọ pe àwọn èèyàn wá pé Yorùbá Nation òun làwa tún ń sọ̀rọ̀ lé lórí. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ gbọ́ wọn náà. Àwọn èèyàn ti ń dúró dè mí, ẹ má bínú. Ẹ mọ̀ pé ní Saturday, family affairs ó dẹ̀ wà important. Ẹ̀yin náà lẹ ní family is important, but gbogbo Yorùbá, ẹ̀yin náà ní family wa. Mo kí olóyè Ìgbòho, a ṣe ń darapọ̀ mọ́ ètò ní ẹja kí Ìgbòho sílé torí pé Ìgbòho gangan ni the voice àti bàbá Akíntóyè. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tẹ́ bá ti ń wò mí ní gbogbo àgbáyé. Kíkí máa pọ̀ léèní torí pé Kóìkì sọ̀rọ̀ lánàá, àwọn èèyàn respond. In tá à ń fẹ́ nìyẹn. Inú mi dùn pèsè orí ètò tiwa yìí ó yàtọ̀ nítorí pé kí ni, it is a different kind of program. Ibi tíyàn ti ń kẹ́kọ̀ọ́ òun ní bíbà. Ẹ máa jẹ́ kíyàn kan sọ fún ẹ pé kò ní bọ́ sí. Gbogbo àwọn tó ní kò ní bọ́ sí, àwọn kò máa bọ́ sí lọ́jọ́ ní sọ pé kò ní bọ́ sí. Tó bá ti lè bọ́ sí, that will be the end of it. Àìtí gba country o. Don't let anybody fool you pé Yorùbá country ti wà in existence. Èmi sọ̀rọ̀ as an international media. Kò sí anywhere ní gbogbo àgbáyé tó sọ pé Yorùbá is a country, but we are in the process. Process yẹn lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, lábẹ́ gbogbo àwọn bàbá tó ń bẹ ní ẹ̀yìn wọn àti àwọn ìyá, lábẹ́ bàbá wa Dr. Olóyè Sunday Ìgbòho. Ẹ já kí sílé náà. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí, Ìgbòho ṣá.
Ẹ̀kọ́ àpò ọ̀gá Jèhófà. Ọmọ Adéyẹmọ o. Ọjọ́ òní, ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Ó rí ní ọmọ Adéyẹmọ ọba ti kú, ọ̀tá ìbáyọ̀. Wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó.
Àyànmọ́, ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní gbé ọ lárugẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o, Sunday o.
Mo ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè, máa gbọ́, o ti gbogbo ọmọ Adéyẹmọ o, o dé wọn mọ́lẹ̀ pákápáká, wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ́, wọn ò lè sóge, wọ́n ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà, wọn ò lè mí fín mọ́, o ti fi ògbójú ńlá fọ́ ipá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó pọ̀ wọ́n bá tiẹ̀, ọmọ ọkọ lógún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àsìkò bí ọba ṣe sí ẹjẹ́ afọ kí ni ń bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú mọ̀wúrú, bí ọ̀pá ni kò pani, bí ọba ní pani kó yé dún mọ̀wúrú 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 mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ́ ọmọ bá wọn lu ewé kókò tó bá lè fi ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kó máa fọ̀yà gbèrègèdè sàǹgbọ̀rọ̀ máa fọ́ kú ẹni bá wọ́ bẹ́. Ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé yé orí ìyá pé ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ní ọ̀hún ṣẹ́wó bẹ́ẹ̀ lọmọ bọ́ọ̀sì. Ìwọ lọ́pàá Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá Gàmbàrí nípa ìsìn, ọ̀pá Fúlàní ọ̀pá ìgbà tó lọ ya onítọ̀ ọmọ Sunday Ìgbòho ṣá yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlù ọmọ fẹlá ọlẹ́lẹ́ ọlẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá yẹn yẹ ilé àwọn bàbá rẹ mo dé kọ́dà àárín òde wọ́n di méjì bá rẹ̀ ta àlọ́ mo di méjì bá rẹ̀ jì bàgẹ́dà àárín ó di méjì bá rẹ̀ gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilé ìwà sàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbẹ́jọ ọlọ́kọ̀ ní ìṣòwò akọ̀yìnṣẹ́ ọlọ́kọ̀ ní sí ìgbàlẹ̀kẹ̀ ọmọ Adéyẹmọ o yé yé bẹ́ẹ̀ ni o yé Sunday Igboho sàmà kú ogun ní nánilógún, ogun ní nánilógún, ogun ogun ló lè lé àárọ̀, ogun ni wọ́n fi jagun. Yé bẹ́ẹ̀ wọ́n jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹ̀jẹ̀ anara wọn lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni máa wá gbọ́ o.
Àṣẹ.
Ọlọ́dà yìí o, ìlànà Olódùmarè ni wọ́n máa lò. Ọmọ Adéyẹmọ o, dákun mọ́rùn làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú má fi dùn wọ́n, orí kálukú ló gbé ọ dépò tó dùn. Wọ́n á máa gbọ́ o, gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye, ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lùwọ́ fi sẹ́ ká gbé lárugẹ gidi ni. Ẹ̀mí jù wọ́ wọn ò dùn ẹjọ́ òròdò lọ sí. Ìbá méjì kọ́ o, ẹni tó lùwọ́ fi sẹ́rán wọ́n yàtọ̀ sí ẹni tó fi ara wọn. Sunday ọmọ Adéyẹmọ tó fọlá tiwa, akọni tiwa, akọni jagunjagun, ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ́. Ẹ ọmọ Adéyẹmọ wọn á máa gbọ́ wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn. Wọ́n ní kàkọ́ máa ṣe ara rẹ̀ kó dànù. Ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ayé pọ̀ ní kó lọ́wọ́ ọmọ gbá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ òsì pàtàkì òní kúrú odò kò tẹ̀. Máa gbọ́ o, àwọn bàbá bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Àwọn alágbá jagun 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 tí wọ́n ti jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Oòduà, Ọlọ́fin, Ọbàtálá, Báṣọ̀run Àjàká, Àjàngàtíẹ̀lẹ̀, ẹ̀fọ́fọ̀ fẹ́rí, lánàfọ́kúyá lánàfọ́kúyá, òmùlẹ̀ lẹ́rù òmùlẹ̀ lẹ́rù, ọmọdékùnrin ìsábà agolílá agolí funfun alùpùpù àbá àkútù ògèdèǹgbé agbógungbòrò lẹ̀jẹ̀sà Ṣàngó. Máa gbọ́ lọ́sẹ̀ ọmọdé yẹn ń bọ̀ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà. Ọmọdé yẹn máa gbowó Ṣàngó ló ti gbẹtugbẹtu tiẹ̀ ṣe ọ̀pá arúgbó alárúgbó lọ́nù bọ́lọ̀ rẹ̀ jó ògùn làyà ọ̀sán gbọ̀nyàrí kẹ́ni máa ń dè bàbá rẹ lọ òrùka tari gbàgbà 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 kẹ́ni máa ń dè bàbá rẹ lọ alárúgbó parúmọ́. Sunday ọmọ Adéyẹmọ ní oṣù olùkọ́ dé gbangba. Sunday ọmọ Adéyẹmọ wọ́n ti di gbogbo ọdún, wọ́n ti wà lókè, ẹni bá ní ọjà kọ́kọ́ máa Máa gbọ́ o, sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́.
Tó. Má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́.
Ó rí ní gbogbo fùrùfúrú labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà. Máa gbọ́ o, yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dà ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì ká tì í débi tó lágbẹ̀rẹ̀ ẹja fọ tẹ́lẹ̀. Èmi tún ẹwọ òdùn mi kò lè gbé wa débi kankan pa. Akọ́dà ayé ọgbọ́n ẹja pàápàá ká bí ẹni tó wọ́n fi sẹ́ni lárugẹ ni. Ẹ máa gbọ́ wọn ní bọ́ ìyẹn sẹ́wọ́n máa fara wọn nínú igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́. Ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú dẹ̀yìn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni. Sunday ọmọ Adéyẹmọ yéé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ní, ṣùgbọ́n o, àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ.
Má ṣe pé.
Má ṣe pé, ṣùgbọ́n nù rẹ̀ gbogbo tó ọba ti pátápátá
Àti padà bọ̀. Ìmọ́lẹ̀, thank you.
Àrò ọ̀rọ̀ mọ́ gbogbo tó ọba ti àrò ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọjọ́ ò ná wáyé, má ṣe pé o, ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo. Gbogbo tó ọba pátápátá.
Máa rọ̀ mọ́. Wọ́n máa fèyí ṣe lọ́lé, wọ́n máa fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè bí lẹ́rìí wípé ta lọ́kọrin ìwòsàn lápẹẹrẹ lágbájá ni tàmẹ̀dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrè ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété. Mo bólúwa mi dúpẹ́, mọ́ bẹ̀rù àgbà.
11:29. I say good evening and welcome. Settle down, get a water, get a drink. It's going to be interesting. Another night, another broadcast. Koiki Media. A very good evening and welcome to the live transmission. Koiki Media, bringing the world closer to your doorstep.
Speaking tribe of Nigeria has been accepted as the